Tọ́, èèyàn mi nílé, bó o ní ṣàlàáfíà ni mo bá gbogbo yín. Àlàáfíà lèmi wà, mo dẹ̀ lérò pé àlàáfíà òun náà ni ẹ̀yin náà wà. Ẹ wo, ẹ̀yin èèyàn mi nílé, lórí ọ̀rọ̀ Taiwo Hassan Ogogo òun náà ni. Family doctor wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ jẹ́ kí a gbọ́ nínú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ míì náà jáde. Family doctor yẹn actually explain nǹkan tí èèyàn lè ṣe láti fi prevent àrùn jẹjẹrẹ, which is cancer. She also talked about a lot of things that I feel is educative and a ní láti gbọ́ nínú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn àlàyé kan jáde lórí ìbáṣepọ̀ Yínká Quadri àti Ògògó. Ó mà dáa kéèyàn ní ọ̀rẹ́ téèyàn gbójú okùn lé, téèyàn lè fọwọ́ gbáyà sọ wípé ọ̀rẹ́ mi ni, pé nínú gbogbo ọ̀rẹ́ tí mo ní pátápátá, èyí tí mo fẹ́ràn jù nìyí. Àti wípé àwọn èèyàn tún mẹ́nu bà ọ̀rọ̀ bí Taiwo Hassan Ògògó bí wọ́n ṣe ń tọ́jú àwọn ọmọ wọn. A gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ family wọn látijọ́ yìí pẹ̀lú bí wọ́n ṣe níyàwó méjì. We are not hearing anything negative about him. Ọ̀rọ̀ kan náà tún wá jáde lórí ọ̀rọ̀ tí sister Ògògó tí wọ́n sọ tá a máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ má jà rush lọ ibì kankan. Ẹ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ ni pé it's all about updating here. Táwa bá ti gbọ́ àwọn ọ̀rọ̀ kan, òun ni àwa máa definitely gbé wá sí ti gbọ́ yín. A ní jẹ́ kí etí yín di lórí àwọn ọ̀rọ̀ tó bá ń jà rìnrìn lórí ayélujára. Ẹ dẹ̀ má gbàgbé ohun tẹ́ ẹ lè ṣe láti support wa, òun ni wípé kẹ́ ẹ bá wa fẹ́ràn fídíò wa, kẹ́ ẹ bá wa pín sí ìgboro ayé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ. Ẹ gbádùn mi bí, ẹ fẹ́ràn rẹ̀, ẹ bá wa subscribe bẹ́ẹ̀ bá ti subscribe rárá. Ẹ jẹ́ ká mọ́ dènà pẹ̀lú nítorí èmi náà sì lọ́rọ̀ kan tèmi náà fẹ́ sọ lórí àwọn ọ̀rọ̀ yìí. Ẹ já sáré gbọ́rọ̀ tí dókítà yìí sọ, tí family doctor yìí sọ, táwọn èèyàn náà sọ lórí àwọn ọ̀rọ̀ tí mo ti yànnàná sílẹ̀ already. Ẹ má lọ bí kankan, mò ń bọ̀, mi ò tí ì dé o.
Ẹ káàbọ̀ padà sí apá kejì. A dẹ̀ kú ọ̀rọ̀ èèyàn. A gbàdúrà wípé kí Ọlọ́run bá wa tu àti ẹbí, ará àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn nínú. Nígbà tí a ṣe apá kìíní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ wípé ó dàbí ẹni pé kò sí bá a ṣe wá fẹ́ rìn ní ìsìn tí orí ò ní mì o. Báwo la ṣe wá fẹ́ dènà jẹjẹrẹ? Ṣùgbọ́n a ṣe fọ́nrán yẹn láti dẹ́rù bà wá. A dẹ̀ nílò láti gbé ìgbésí ayé wa bí áńgẹ́lì ká tó dènà jẹjẹrẹ. Lóòótọ́, kìí ṣe gbogbo jẹjẹrẹ ló ṣe é dènà, ṣùgbọ́n à á gbìyànjú ohun tá a lè ṣe, à á dẹ̀ fa ìyókù lé Ọlọ́run lọ́wọ́. Àwọn kan tiẹ̀ tó wá sọ wípé kí ló dé sí jẹjẹrẹ yìí tí ò mú àwọn tó ti darúgbó, àwọn ìyá 90, wọ́n sì wà láyé, jẹjẹrẹ ò mú wọn, àwọn ọmọ kéékèèké ló wá mú. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, ṣe rí àwọn òbí wa tẹ̀ ń sọ̀rọ̀ wọn, ìyàtọ̀ ti dé bá ọ̀nà tí àwa fi ń gbé ìgbésí ayé tiwa. Ó yàtọ̀ gan-an sí tiwọn nínú ìgbòkègbodò wa, nínú oúnjẹ tá à ń jẹ, ìyàtọ̀ ńlá ó ti dé bá. Àwọn òbí wa yìí, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ akitiyan, ṣùgbọ́n àwa, owó là ń ránṣẹ́, máa tún wá jẹ ìjẹkújẹ, àtúní sùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa tiẹ̀ sọ pé oorun tẹ́ ní káwọn sùn yẹn, ṣé àwọn fẹ́ gbowó ń di ẹ̀ ni? Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn nǹkan àbùdá ara tí wọ́n máa ń bàjẹ́ tó lè yọrí sí jẹjẹrẹ yìí, tá a bá ń sùn báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń tún ara wọn ṣe. Nítorí ẹ̀, àwọn nǹkan kéékèèké tẹ̀ ń gbójú fò dá, wọ́n wúlò gan láti jẹ́ kí a dènà jẹjẹrẹ. Nígbà tí a sọ wípé àrá àti bọ́ǹbù, bọ́ǹbù jẹ́ àjogúnbá, àrá jẹ́ ọ̀nà ìgbàgbé ìgbésí ayé. Èèyàn lè ní àjogúnbá yẹn kí àìsàn yẹn kó má dẹ̀ jẹ jáde lára ẹ̀. Ìdí ni wípé bóyá ó ń gbé ìgbésí ayé tó sunwọ̀n. Ṣùgbọ́n ẹni tí ò bá gbé ìgbésí ayé tó sunwọ̀n, ìgbésí ayé ẹ̀ yẹn ló máa lọ wú àìsàn yẹn jáde lára ẹ̀. Ẹ jẹ́ ká wá wo kí ni àwọn nǹkan tá a lè ṣe. Ọ̀nà ìgbàgbé ìgbésí ayé wa yẹn náà la ṣì máa pàpà lọ yí padà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kòkòrò àrùn yẹn. Wọ́n ṣe é ṣe nǹkan kan nípa ẹ̀. H. pylori, ó ní oògùn. Ẹ tọ̀ dókítà yín lọ, wọ́n á fún yín ní oògùn tẹ́ ẹ máa fi pa ní àpàtàn. Ẹ lè dá ṣe o. Ẹ lè gba abẹ́rẹ́ àjẹsára fún hepatitis B. Gbogbo èèyàn ló lè gbà, àti ọmọdé àti àgbàlagbà. Ṣùgbọ́n human papilloma virus, ìyẹn kò, abẹ́rẹ́ àjẹsára ẹ̀ kò ń ṣe fún àgbàlagbà, ọmọdé ló wà fún, ọmọ ọdún 9 sí ọmọ ọdún 14, ìbáà jẹ́ ọkùnrin, ìbáà jẹ́ obìnrin. Ẹ jẹ́ kí wọ́n gba abẹ́rẹ́ kó lè dènà gbogbo jẹjẹrẹ tí ó ń wá láti inú human papilloma virus. Ṣùgbọ́n àwa àgbàlagbà tí a ò lè gba abẹ́rẹ́ yẹn mọ́ ńkọ́? Nǹkan táwa máa ṣe ni wípé a gbọ́dọ̀ máa wá ṣe àyẹ̀wò lóòrèkóòrè láti mọ̀ bóyá ara le tàbí àwọn àrùn yìí wọ́n ti fẹ́ máa wọlé wá.
Àwọn nǹkan yẹn lolóyìnbó ń pè ní screening. Àti ọkùnrin àti obìnrin ló nílò ẹ̀. Fún ti human papilloma virus, obìnrin nìkan ló lè ṣe pap smear la máa máa ṣe ní ẹ̀ẹ̀kan lọ́dún 3. Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé ẹ papọ̀ mọ́ human papilloma virus test, a jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún 5 ó ti tó. Ẹ jẹ́ ká máa yẹ ọyàn wa wò ní ẹ̀ẹ̀kan lóṣù, kí dókítà wa máa bá wa yẹ̀ wò ní ẹ̀ẹ̀kan lọ́dún, ká máa wá ṣe mammogram ní ẹ̀ẹ̀kan lọ́dún. Fún àwọn ọkùnrin wa, ẹ jẹ́ kí wọ́n máa ṣe PSA, specific antigen, ní ẹ̀ẹ̀kan lọ́dún láti ọmọ 50 ọdún. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn kan, èèyàn méjì nínú ìdílé wọn, wọ́n ti wá ní bóyá jẹjẹrẹ ti prostate àsétọ̀, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ṣe é láti ọmọ ọdún 55. Nínú ọkùnrin àti obìnrin, láti dènà jẹjẹrẹ inú ìfun ńlá, a lè bẹ̀rẹ̀ sí ní ṣe colonoscopy ní ẹ̀ẹ̀kan lọ́dún 10. Fún ẹ̀dọ̀, a lè bẹ̀rẹ̀ sí ní ṣe abdominal scan, fọ́tò ikùn, ní ẹ̀ẹ̀kan lọ́dún. A dẹ̀ tún lè máa ṣe alpha fetoprotein ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Àwọn nǹkan yẹn pọ̀ tí a lè máa ṣe. Mo ti ṣe fọ́nrán fún nínú YouTube ní èdè Gẹ̀ẹ́sì, ẹ lè lọ wò ó lórí Clinic Annex. Nǹkan míì tí a tún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe òun ni pé ká ní ìfura. Wọ́n ní ìfura ní oògùn àgbà. Ṣé rí ẹni tó bá ní ìfura, kò sí jẹjẹrẹ tó ń wọlé tọ̀yàn láì fi àmì sílẹ̀. Tí ó bá jẹ́ pé jẹjẹrẹ ọyàn ni, á ti fi kókó sínú ọyàn yẹn. Ẹni yẹn ni ò mọ̀ pé kókó wà ńbẹ̀, tàbí kó rí kó kàn rò pé kò dùn òun, kó wá filẹ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé jẹjẹrẹ inú ìfun ńlá ni, ó ṣeéṣe kí ẹni yẹn má rí gbẹ̀yà. Tó bá jẹ́ ti prostate ni, ó ṣeéṣe kí ìtọ̀ kó má jáde dáadáa. Àwọn nǹkan yẹn, tí a bá ní ìfura, a máa tètè mọ̀. Nítorí ẹ̀, tẹ́ bá rí nǹkan kan tó yàtọ̀ lára yín, ẹ tètè tọ̀ dókítà yín lọ. Bóyá ibì kan lé ní ara yín, bóyá ara ò ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ bíi tàtẹ̀yìnwá, ẹ jẹ́ kí dókítà yín mọ̀. Nǹkan míì tí a tún gbọ́dọ̀ ṣe ni wípé ẹ jẹ́ ká máa sá fún òòrùn ọ̀sán tó le gan-an tó kan àtàrí. Ẹ jẹ́ kí a máa gbé àbùradà tí a bá wọnú òòrùn báyẹn, tàbí ká lo fìlà, tàbí obìnrin lè lo ìborùn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ibi tí wọ́n ti ń ṣe kẹ́míkà lẹ́yìn tí ń ṣiṣẹ́ ńkọ́, ẹ dáàbò bo ara yín o. Ẹ má jẹ́ kí ara yín kan kẹ́míkà yẹn, ẹ má fà á símú. Ẹ lè wọ ìbòmú, ẹ dẹ̀ lè dé fìlà. Ẹ rí i pé àwọn míì tí wọ́n ń ṣiṣẹ́ ní kẹ́míkà, wọ́n á dé fìlà, wọ́n á gbé nǹkan, wọ́n á fi bojú wọn báyìí, wọ́n á wọ ìbòmú, wọ́n á tún wá wọ aṣọ, wọ́n á wá wọ ìbọ̀wọ́. Bó ṣe yẹ kéèyàn máa ṣe nìyẹn. Tẹ́ bá wá kọ́lé sí àwọn ibi tí iléeṣẹ́ ńláńlá wà tí wọ́n ń tú nǹkan sínú afẹ́fẹ́ tàbí tí wọ́n ń da nǹkan sínú ilẹ̀, ẹ lè kó kúrò ńbẹ̀ o. Lẹ́yìn náà, ẹ má jẹ́ ká mu sìgá, ká má jókòó síbi tí wọ́n ti ń mu sìgá. Ẹni tó ń mu sìgá kó dáwọ́ dúró. Ẹni tó ń mu ọtí lọ́pọ̀lọpọ̀ kó dínkù dáadáa. Ẹni tí ó sanra kó gbìyànjú láti dín sísanra kù, nítorí pé àwọn jẹjẹrẹ kan wọ́n fẹ́ràn ara sísan. Pabambarì ẹ̀ wá ni wípé ṣé rí oúnjẹ tá a máa jẹ, ó gbọ́dọ̀ jẹ́ oúnjẹ tí ó ṣara lóore. Àwọn ewébẹ̀ kan wà tí wọ́n ní àwọn nǹkan tó ṣàǹfààní tí wọ́n lè dín ewu jẹjẹrẹ kù nínú ara. Fún àpẹẹrẹ tòmátò, a máa fojú kéré ẹ̀, ṣùgbọ́n ó wúlò gan. Ó dẹ̀ lè jẹ́ broccoli, cauliflower, beetroot, carrot, ìgbá, gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n wúlò gan. Tá a bá bọ́ sórí èso, gbogbo èso tó bá dé ní àsìkò wọn, ẹ bẹ̀rẹ̀ sí jẹ wọ́n dáadáa. Àwọn èso yẹn, pàápàá àwọn berries, strawberries, blueberries, blackberries, gbogbo wọn ni wọ́n ní ohun èròjà tó lè dènà jẹjẹrẹ. Àwọn nǹkan bíi áyù, àlùbọ́sà, atalẹ̀, ginger, turmeric, gbogbo àwọn yẹn náà ló wúlò, kí a má fojú kéré wọn. Kí ó jẹ́ pé tá a bá máa jẹ pápánu, ẹ jẹ́ a máa jẹ pápánu àwọn nǹkan bíi awùsá, ẹ̀pà, cashew nut, kó má jẹ́ nǹkan tó ń fi flour ṣe. Nítorí ẹ̀, oúnjẹ tó dáa jù ní oúnjẹ tó wá láti inú oko, àwọn nǹkan ọ̀gbìn, àwọn nǹkan tó ní àwọ̀ ewé, tó ní yellow, tó ní orange, tó ní red. Ṣé rí gbogbo nǹkan tí ó ní different colours yẹn, ẹ jẹ́ ká máa jẹ wọ́n. Ìdí wà tí colour wọn tó fi yàtọ̀ sí ara wọn. Lẹ́yìn yẹn, ẹ jẹ́ ká dín àwọn nǹkan tó jẹ́ wípé inú flour, inú butter ni wọ́n ti wá, ẹ jẹ́ ká dín kù. Àwọn ẹran inú agolo, àwọn ẹran inú agolo yẹn tiẹ̀ máa ń fa àwọn jẹjẹrẹ nínú ìfun, ẹ jẹ́ ká dín wọn kù. Tá a bá sọ pé ká dín nǹkan kan kù, a sọ wípé ẹ má jẹ rárá, ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ kékeré, ẹ jẹ́ kó jẹ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Tá a bá ṣe gbogbo ẹ̀ tán kọ́, ẹ má jẹ́ kí a gbàgbé God factor. À á sa gbogbo ipá wa ni, à á dẹ̀ fàyókù lé Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan yìí tá a sọ yìí, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀nà ìgbàgbé ìgbésí ayé wa. Kì í ṣe wípé mo ṣe lọ́dún yìí, mi ò ṣe lọ́dún tó ń bọ̀, mo ṣe fọ́dún 2, ó sú mi, mo wá gbé ìgbésí ayé mi fún ọdún 10 mi bó ṣe wù mí. Rárá, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó jẹ́ ọ̀nà ìgbàgbé ìgbésí ayé wa tuntun. Ẹ ṣeun púpọ̀ fún àsìkò tẹ́ fi wo fọ́nrán yìí. Mo lérò pé ó ṣe àǹfààní fún yín. Dókítà yín Abọ́sẹ̀dé Adégbìtẹ́ náà ni lórí ètò wa Yàrá Ìgbàlejò Dókítà. Tó bá ṣàǹfààní fún yín, ẹ bá mi tẹ bọ́tìnì fẹ́ràn, ẹ bá mi fi ránṣẹ́ sí àwọn ẹlòmíràn. Ẹ jẹ́ kí n mọ ibi tí ẹ ti ń wò mí lágbàáyé.
Gbogbo ọ̀rẹ́ tí mo ti ń bá rìn láyé, Ẹni tí mo nífẹ̀ẹ́ jù láyé bí Yínká mi ti rí, Yínká Quadri, Olódùmarè bọ̀ nígbà mí ẹni tó mú.
Alhaji Ògògó sọ wípé nínú gbogbo ọ̀rẹ́ táwọn like jù láyé tó tó Yínká Quadri, wọ́n ní kò sí. Ó dẹ̀ hàn nínú reaction Alhaji Yínká Quadri lẹ́yìn tí wọ́n kú tán. Ọ̀rẹ́ yẹn kọ́ ni mo fẹ́ fi hàn síta, ìjà ó ní mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Ní ẹ̀yìn tí Alhaji Ògògó kú, Alhaji Yínká Quadri, wọ́n sọkún, wọ́n cry, wọ́n weep. Kéèyàn ó fi gbogbo ara sọkún, òun náà pè ní pé èèyàn weep. Wọ́n sọkún, wọ́n kégbe ní ohùn rárá, ara wọn gbọ̀n. Ṣùgbọ́n mo congratulate wọn wípé bí Ògògó ti ṣe kú yìí, wípé ọmọ aráyé ò padà wá mọ́ bú wọn wípé ẹkún àbòsí òní wọ́n ń sun. Ìyẹn ló dá mi padà sọ́dọ̀ títí títí ẹ. Ọ̀rọ̀ kì í tán níkùn ẹ, ọ̀ kì í forgive ara ẹ débi tó forgive èèyàn. Kí ni wọ́n ń pè ní ìjà? Olólùfẹ́ méjì tó bá jẹ́ pé lóòótọ́ ò lè yàn bára èèyàn ṣe, there must be misunderstanding, there must must, àìgbọ́ra ẹni yé gbúdọ̀ wà. Àfi téèyàn bá ń gọra èèyàn, òun ló yàmọ̀ kù. Téèyàn ń ṣèrà èèyàn ní ọ̀rẹ́ àdùkẹ́, mi ì fẹ́ tẹ́ lọ́wọ́ ẹ̀, ìwọ náà ò fẹ́ tẹ́ lọ́wọ́ mi, then for how long? Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn kò kí ń tọ́jọ́. Ṣùgbọ́n níbi tí ọ̀rẹ́ ìjìnlẹ̀ bá ti wà, misunderstanding gbúdọ̀ wà, torí gbogbo nǹkan kọ́ lèèyàn ò rí ṣe perfectly. Then kí ni wọ́n ń pè ní ìjà? Ìjà ni kéèyàn ó fi ẹ̀hónú èèyàn in a negative way. It may be physical violence, it may be body language, it may be verbal violence, tó jẹ́ pé èèyàn ó sọ̀rọ̀ òdì síra èèyàn, kódà èèyàn lè nara èèyàn, èèyàn lè máa ṣe body language. Kí ló máa ń fà á? Too much expectation, emotion, third party, àìgbọ́ra ẹni yé òun ló máa sábà ń fà á kéèyàn méjì ó máa rí bí ìgbà tó jẹ́ pé àwọn right lórí nǹkan. Ẹni tó bá wá sí kẹta, according to bí wọ́n ti ṣe sọ, wọ́n ní àjọbí ewé òun ni ẹni tó parí ìjà lẹ́ẹ̀rin wọn. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọ́bìlì alamin. Mo bá Uncle Yinka Quadri, mo bá wọn dúpẹ́ wípé Ọlọ́run ò ṣe wọ́n ní alábòsí ọ̀rẹ́ bí wọ́n ṣe ń fi gbogbo ara tí wọ́n fi ń sọkún. Alihamdulilayi. Ìwọ náà, ọjọ́ wo ni kú yìí ó kàn mí? Ọjọ́ wo ni yóò kan ìwọ náà? Aáwọ̀ wo ló wà ńlẹ̀ tó ní kò ní tán? Kí ni nǹkan táwọn èèyàn ṣe fún ọ tó rò pòun ló worst jù láyé tí wo ò tí ì ṣerú rẹ̀ fọmọnìkejì rí? Nǹkan tó máa ń fà á tí ẹlòmíì ò fi ní ẹ̀mí àforíjìn, too much expectation. Tí o bá ní ọ̀rẹ́, ọ̀rẹ́ rẹ is not meant to do everything in your life. Ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ is not meant to do everything in your life. Neighbor rẹ is not meant to do everything in your life. Ọ̀pọ̀ ìgbà a máa ń fojú wo àwọn èèyàn wípé ó yẹ kó lè ṣe báyìí, ṣùgbọ́n wọn ò ní ìkápá. Ẹlòmíì kò wá sí bó ṣe ṣàlàyé tó, bó ti ṣe rí tó, irọ́ ni, irọ́ ni. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe kò ní mọ́ lójú rẹ̀. Tó bá wá di ọjọ́ tí Ọlọ́run mú ẹnìkan lọ, yóò wá mọ́ ṣáájò. Àwọn èèyàn wá sọ pé òun ló ṣàṣì, bẹ́ẹ̀ kò ṣàṣì, ṣùgbọ́n ó ti fi action, ó ti fi ṣàṣì. Congratulations to Mr. Yinka Quadri, tó jẹ́ pé ikú Ògògó, àìsàn Ògògó kò sọ di èèyàn burúkú, kò sọ di àjẹ́, kò sọ di babaláwo, kò sọ di onínú burúkú. Ìwọ náà yẹra rẹ wò. Ìwọ tọ́rọ̀ kì í tán níkùn rẹ, especially àwọn obìnrin. Ẹ jẹ́ kí n sáré sọ scenario yìí kó tó di pé mo mẹ́nu dákẹ́. Tìyálé tìyàwó kan wà. Láti ọjọ́ tí ọkọ ti fẹ́ ìyàwó yẹn lé, wọn ò rẹ́, kódà kò bá sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tó kú, ó dín pọfupọ́fù. Àwọn èèyàn sọ fún mi pé ó dín pọfupọ́fù. Mo ló kú orí burúkú. Ẹni tó ò fẹ́ràn nígbà ayé rẹ̀, pọfupọ́fù lọ wá ń dín nígbà tó lọ. Ọlọ́run ò ní gbà á ní bàádà fún un. Ọ̀pọ̀lọpọ̀ ìwà là ń hù tá a fi sọra wa di àjẹ́. Àwọn ọ̀rẹ́ kan wà ní ìgbà kan, ọ̀sọ̀rọ̀ sọ́kọ mi, ọgbọ́kọ mi. Ó di ọjọ́ kan, bí kan ṣe sọ pé àyà mi, wọn ò ṣe dáadáa síra wọn, wọn ń kíra wọn, wọn ń jà ní. Bí kan ṣe sọ pé àyà mi, on the spot náà ló sì kú. Ẹ̀rù bà gbogbo wọn, wọ́n sá kíjokíjo. Nígbà tí wọ́n gbé òkú rẹ̀ jáde, olúkálùkù fẹ́ wẹ̀ ẹ́ nítorí tán fẹ́ kán mọ̀ wípé àwọn ò sáburú sí i. Òdì yíyàn ò dáa.
Kò sí ní tó níbẹ̀rẹ̀ tí ò kí ń lópin. Fi nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Ògògó àti Yínká Quadri yìí fi kọ́gbọ́n. Gbogbo ibi tí àwọ̀ bá wà, mú kúrò lọ́kàn rẹ̀. Ẹni tó bá mọ̀ wípé ẹ lè jọ ṣe, give gap, ẹ fi gap fúnra yín. It's not compulsory wípé èèyàn gbọ́dọ̀ di ọ̀rẹ́ tímọ́tímọ́, èèyàn gbọ́dọ̀ jẹ́ ọmọ ìyá tímọ́tímọ́. There should be gap, there should be gap. Congratulations again, Uncle Yinka Quadri, tí Ọlọ́run ò ṣe yín ní àjẹ́ lónìí.
Let me review one shocking thing tábúrò Sàátì Ògògó sọ fún mi nígbà tí wọ́n sick kó tó di pọ́ kú. Ṣùgbọ́n kí n tó reveal ẹ̀, let me review something that is more shocking than that. Ṣé ẹ jẹ́ believe pé bí gbogbo Èkó yìí ṣe tóbi tó, kò sí one radiotherapy center tó jẹ́ ti Lagos State Government? Àti kú tán. Àtiwọ́ tó o support, àtiwọ́ tó o wà against, àtiwọ́ tó o jókòó sórí fence nípa good governance àti good health sector ní Nàìjíríà, ẹ rí pé gbogbo wa ti kú. Òkú ni wá tá a kàn rìn, orí wa ò pé. Now, tó o bá mọ nǹkan tí radiotherapy jẹ́, jẹ́ kí n sọ fún ẹ. In every kind of cancer àbí type of cancer táwọn èèyàn ń face, over 50% of them will need radiotherapy or radiation treatment at a point. Ká má wàá rí ẹyọ kan tó jẹ́ ti Lagos State Government. Where is the center of excellence? Èyí tó wà lẹ́kọ̀ọ́ yìí, LUTH ló wà, tí federal government in partnership with ṣe NSIA àbí nǹkan, àti èyí tó jẹ́ ti private nìkan. Where is the center of excellence? Ṣe é rí pé òkú lẹ́lẹ́jà ń ta ni? Tẹ́ ẹ bá lọ LUTH, tẹ́ ẹ bá rí àwọn tó nídìí radiotherapy bó ṣe máa ń queue, àánú àbíamọ ṣe yín. Ẹ mọ̀ pé ẹ ti kú tán gbogbo wa àti tú ẹ. Now, ìwọ lórí burúkú tó o dẹ̀ ń sọ pé ẹ̀gbọ́n àdúgbò ẹ, maybe it's because of your life you need to heal. Wèrè ní ẹ, olórí burúkú ni ẹ. Béèrè lọ́wọ́ àwọn tá a jọ lọ sọ́sù. Mo ti ń sọ̀rọ̀ látàrí yunifásitì ṣóyí ẹ. Ìgbà ayé Jonathan, lọ́wọ́ old videos mi, mo sọ̀rọ̀. Ìgbà ayé Buhari, mi ò dákẹ́. Ìgbà ayé Tinubu, mi ò tú kẹ́nu rọ̀. Ṣóyí ẹ? So bóyá o ṣe mọ́ olórí burúkú yín tí ń bá ṣe fídíò pẹ̀lú pikin pikin á go viral. Tí ń bá sọ̀rọ̀ ń pa how we need good governance ní Nàìjíríà, kò ní lọ anywhere, kò ní rí engagement, kò ní rí rìṣẹ́ ẹ̀. Ọ̀run yabọ̀, kò ń sọ̀rọ̀ ẹnìkan. Mi ìmọ̀ kó máa kàn mí tí mo fi ń sọ̀rọ̀ sókè. Ṣóyè yín? Kò sẹ́ni tí ó lè kàn. Now, nǹkan tábúrò Sàátì sọ fún mi, tábúrò Ògògó sọ fún mi, in fact, wọ́n ní bàbá ìfúnra wọn ló pe àwọn. Wọ́n ní fúnra àwọn làwọn délé wọn, wọ́n ń jẹun lọ́wọ́ báyìí, táwọn tún jọ ń dáwàdà common ìfúnpá yín dẹ̀ fẹ́ ga díẹ̀, ẹ jẹ́ lọ sí hospital ká lọ ṣe kinní kan, lọ ṣe àwọn test, lọ ṣe àwọn test. Ìgbà tó máa tó after some weeks, lọ pé àwọn ah, nǹkan ṣe mí, wọ́n ní mo ní stage 4 cancer. Bọ́rọ̀ àìsàn ṣe rí nìyẹn, kò ń sọ fún yàn. Olórí burúkú ara ẹ, máa tẹ̀lé wọn kiri, máa pariwo wọn kiri, máa bù wọn sọ pé kó ṣe nǹkan tó tọ́. Ìgbà tó bá kàn ẹ́, wọn ò ní rí ẹ, wọn ò ní rí ẹ. Òṣèlú òràn ọ̀yàn. Kò sí radiotherapy center ẹyọ kan tó jẹ́ ti Lagos State Government. Ìyẹn tó lẹ́kún. Kí là ń gbé kiri? Kí là ń wá kiri? Ó tó kó sunkún ara ẹ, ó tó kó sunkún ara ẹ, wèrè.
Orí ìrìn ni mo ti ń sọ eléyìí. Message mi ti tàárọ̀ yìí náà, ó tún wà fún àwọn ọkùnrin, àwọn ọkọ wa tí wọ́n mọ̀ tanra wọn. Ah, obìnrin ò ní jẹ́ kí ọmọ kó tọ́jú rẹ̀, obìnrin ò ní jẹ́ kọ́mọ kó tọ́jú rẹ̀, obìnrin ò ní jẹ́ kọ́mọ kó tọ́jú rẹ̀. Ọmọ mọ̀ tọ́jú Ògògó. Ní tó lè mú kí ọmọ kó má tọ́jú ọkùnrin, òun ni irú ọkùnrin wo gangan òun lọ jẹ́ ní inú ilé. Tí abánibímọ ni àbí abánitọ́mọ àbí bàbá ọmọ, èwo lọ jẹ́ nínú méjèèjì? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin wa, nítorí ẹ fẹ́ fi responsibilities yín kalẹ̀, any little nǹkan kékeré tíyàwó yín bá ti ṣe, ah, mi ì lè jẹ́ ọkọ́rí burúkú bá mi, ọjọ́ alẹ́ mi ṣe pàtàkì. Ọmọ 30 years gan ń ronú ọjọ́ alẹ́ ní Nàìjíríà nísìnyí. Ọjọ́ alẹ́ mi ṣe pàtàkì, nígbà tó bá yá òun lẹ́ẹ̀ ṣe kínní. Tọ́jú àwọn ọmọ rẹ̀, tọ́jú ọmọ rẹ̀, tọ́jú ọmọ rẹ̀. Wo bí Ògògó ṣe tọ́jú àwọn ọmọ rẹ̀ ní ọjọ́ ikú Ògògó. Àwọn ọmọ Ògògó fẹ́ẹ́ bá kú. A dá àwọn ìyá wọn mọ̀, ṣùgbọ́n a dá Ògògó àtàwọn ọmọ rẹ̀ mọ̀. Later la ṣẹ̀ mọ̀ pé ìyàwó méjì lògògó ní.
Yìnyín méjèèjì ń bẹ nínú ilé rẹ̀, wọn ò sí nínú ilé rẹ̀, àmọ́ ṣùgbọ́n èyí tó sì ń ṣe tí gbogbo àwọn ọmọ tí wọ́n ń ṣe kùrùkẹrẹ mọ́, bọ́mọ ìyálé ni, bọ́mọ ìyàwó ni, àmọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, nítorí tẹ́ ẹ fẹ́ ṣe sìná, tí sìná pọ̀, tẹ́ ẹ fẹ́ ṣe sìná, tẹ́ ẹ fẹ́ fi responsibilities yín kalẹ̀, ẹ wàá sọ pé àwọn obìnrin ó ń rojọ́ fún ọmọ rẹ̀, kò ní jẹ́ kí wọ́n tọ́jú mi lọ́jọ́ alẹ́. Ẹ tọ́jú ọmọ, ẹ wàá máa fi owó, ẹ sáré máa lọ fi fẹ́ ìyàwó. Wàláì tàlà, tẹ́ ẹ bá bí 20 ọmọ, tẹ́ ẹ bí 30 ọmọ, tẹ́ ẹ bá tọ́jú rẹ̀, ìkankan nínú ìyá wọn tí ó dúró tì yín lọ́jọ́ alẹ́ kò sí. Àgbúrò ìyàwó Ògògó, ṣùgbọ́n àgbúrò àwọn ọmọ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ tún jáde, àwọn ọmọ Ògògó tún fi ọwọ́ sọ̀yà, wọ́n ní wàláì, àwọn ò ní ìdí owó fún bàbá àwọn. Gbogbo ẹnikẹ́ni tí yóò bá wọn ṣe tí ẹ̀mí rẹ̀ yóò fi gùn, wọ́n ní òní àwọn ń wá. Ní ọjọ́ títí títí ẹ, wọ́n ń bẹ àwọn ọmọ rẹ̀ kí wọ́n tó gbà ọ́ sọ́dọ̀ ni. Ó wá sọ pé ìyá wọn ni mo tọ́jú wọn ni, mo mú owó kinní kan kalẹ̀. Kò sí ẹni téèyàn ó tọ́jú tí ò ní mọ̀ wípé wọ́n tọ́jú wọn. Gbogbo ẹ̀yin abímọmọ́ wò, ẹ̀yin ọkùnrin abímọmọ́ wò, tó jẹ́ pé opportunity nìyí o, ẹ kọ́ ọmọ mẹ́rin, ẹ kọ́ sí ọ̀dọ̀ obìnrin, ẹ máa fi owó iléèwé nìkan kalẹ̀, ẹ máa san 20,000, ẹ máa ní 60,000 lórí àwọn ọmọ yín ní ọdún. Ọmọ ò ní tọ́jú yín. Ẹni agbọ́mọjó òun lọ́mọ ń mojú. Kódà tó bá jẹ́ pé ajá náà ni agbájájó, òun lajá ó mojú. Ẹ̀yin ọkùnrin, ẹ fi tògógó yìí, ẹ fi sàríkọ́gbọ́n. Ẹ wo bí Ògògó àti àwọn ọmọ rẹ̀, ẹ wo bí wọ́n ti ṣe ń ṣe, bó ní wa àtàwọn ọmọ ẹ ṣe ń ṣe. Tó bá wà nílé báyìí, wọ́n mọ̀ kégbe yányányányányányányá, wọ́n mọ̀ na ìyá wọn lójú wọn, wọ́n mọ̀ bú, wọ́n mọ̀ gbé àlè wálé, wọ́n mọ̀ sọ̀rọ̀ burúkú burúkú sí ẹ̀yin ọmọ kínní, ẹ̀yin ọmọ gbá, ìyá yín lẹ́jọ́. Bẹ́ẹ̀ lọ́jọ́ tó sì ń fẹ́ ya wọn, wọn ò sí níbẹ̀. Kí ló dé tó ń fi eyín àìṣedéédéé ìyá wọn tó fi ń san wọn? Ẹ̀yin ọkùnrin, ẹ fi tògógó yìí, ẹ fi sàríkọ́gbọ́n. Ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ rí wípé àwọn obìnrin a kì í sábà ń fi ọmọ kalẹ̀. Obìnrin Ògògó ní gbogbo opportunity láyé àti ṣe sìná. Ọlọ́run bùn lẹ́wà, Ọlọ́run bùn ní ipò, Ọlọ́run bùn ní wisdom, Ọlọ́run bùn ní gbogbo nǹkan. Ṣùgbọ́n ó wá fi làákàyè, ó fi ṣe ilé ayé rẹ̀, ó tún bùn lówó níwọ̀nba tiẹ̀. Owó mélòó ni ìwọ ní tó da gbogbo àlámọ̀rí rẹ? Ìwọ ní bèrè lọ́wọ́ rẹ, dá mi lóhùn. Owó mélòó gangan lọ ní? Owó ń ló da àlámọ̀rí rẹ tó dàrú, tí ò jẹ́ kó rí nǹkan kan ṣe. Ṣé gbogbo ẹ̀yin ọkùnrin táwọn ìyá yín orí íńtánẹ́ẹ̀tì ń sọ fún, ẹ ṣe kínní, ẹ lọ fẹ́yàwó mi ni, wọn ò ní jẹ́ kọ́mọ kó tọ́jú yín. Ọ̀ tọ́jú ọmọ ni. Tó o bá tọ́jú ọmọ, ọmọ ó tọ́jú rẹ̀. Àmọ́ tó o bá tọ́jú ọmọ, ọmọ ò ní tọ́jú rẹ̀.
Ọ̀rọ̀ náà láti gbọ́, èèyàn nílé ṣe rí ibi tẹ́mi ti kọ́kọ́ fẹ́ mú ọ̀rọ̀ ti tèmi ni wípé ọ̀rẹ́ mọ̀ dára, ó mọ̀ sunwọ̀n. Béèyàn bá ní ẹni tí èèyàn lè gbójú okùn lé, téèyàn nífẹ̀ẹ́, téèyàn trust dáadáa, ó dáa kéèyàn sọ gbangba gbangba, nítorí wípé ọ̀rẹ́ mọ̀ dára gidi gan. Ṣe rí ọ̀rẹ́ Ògògó àti Yínká Quadri, wọn ò hide ẹ̀ rárá rárá, and both of them, they actually show this love. Wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀, and we can even see both of them láti ayé alálùmọ́lẹ̀, látàyè black and white, òun làwọn méjèèjì ti jọ wà, and they are still relevant till now. Lórí ọ̀rọ̀ wípé Ògògó ń tọ́jú ọmọ wọn, yeah, if you see how people, how ilé olórogún bọ́n ṣe máa ń bára wọn jà, tó yẹ pé àwọn ọmọ ìyàwó kìíní àti kejì wọn ò máa bára wọn jà, you will understand better. It is not like that in this case. In fact, we didn't even know that wọ́n níyàwó méjì. Kò sáriwo, kò sí nǹkan kan.
That means he tried his best to ensure to take everything out. Kò sí family tí wọn ò kí jà o. Ẹ má ṣì mí gbọ́ o. Kò possible pé kí wọn ò ní ní gbólóhùn asọ̀. But wọ́n gbìyànjú láti curb ẹ̀, manage ẹ̀ tí ò dé orí social media. Gone are, I mean, these days we know what happened on the social media space. Before you know it, wọ́n ti sáré gbọ́rọ̀ wọn sí orí social media, maybe to make money or unnecessary thing tí ò make sense. So, but the case, that's not the case for Ogogo. So it's actually very, very, very different. Now, lórí ọ̀rọ̀ tí wọ́n sọ on how to prevent cancer and all, I believe we've learned one or two things from it. And it is very important that we all must understand everything about this cancer, jẹjẹrẹ. Kọ́lọ́run kó ṣàánú wa ni. Ẹ dẹ̀ gbọ́ nǹkan tí màá yẹn sọ pé kò sí rédíò. Ah! Ọmọ, níbo là ń bá yàrá já lọ báyìí ní orílẹ̀-èdè yìí? So that means pé ẹni tó bá fẹ́ ṣètọ́jú ara ẹ̀, tó bá ti tètè notice, kó tètè fly jáde ni. And it's because wọn ò ní strength ni. He is not fit enough to travel. Wọn ò bá ti gbé wọn travel to even find at least to prevent it a bit. It is well. Mo rò pé ẹ ti share opinion yìí lábala àríwísí ẹ̀yìn mi nílé. Ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa. Ẹ má gbàgbé láti bá wa fẹ́ràn fídíò wa, kẹ́ ẹ bá wa jù sí ìgboro ayé. Ire la máa rí o. A ní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.